Sórí kálàáfíà ò lè jọba, ó ṣe ń tí kábíyèsí ní o ṣe ni o.
Ah, ó dòódì, kò lè ṣeé ṣe. Kábíyèsí fẹ́ fi mí ṣẹ̀sín kó gbaṣọ lára mi, kémi ó lọ kúnlẹ̀ fáwọn olórí tó ń dé lẹ́yìn mi. Ìyá mi, n ò lè ṣe. Wọ́n yà kù tí wọn ò ní jí mọ́ láíláí.
Bọ́ ọ bá ti mọ̀ pé ò lè kúnlẹ̀ lójú gbogbo òlu bí mo ṣe ní o ṣe, kó bẹ̀bẹ̀ lọ́wọ́ ìyàwó rẹ̀. A jẹ́ pé wọn ò fẹ́ kẹ́fẹ́ ẹ mọ́ láàfin mi. Tẹ̀wé èyí tó wúwo jù àtàbẹ́ tó mọ bíntín, wọn ò gbọ́dọ̀ rí inú ààfin mọ́. Kó o bọ́ ta.
Olówó orí mi. Ó dáa, n ó ṣe é.
Yóò ṣe, yóò ṣe, yóò ṣe. Ó yá.
Aya mi, ọlá ló ń pé mọ́ bínú sí mi, àṣìṣe ni.
Ọkọ ìlú tiẹ̀ ní.
Mo ti ṣe ń tẹ́ ẹ ní kí n ṣe o, àmọ́ ẹ tó bá ṣe ń tẹ́ nìkan ò ṣe rí, ó di dandan kójú rẹ̀ rí ń tẹ́ nìkan ò rí rí. Ẹ̀dùn orí ìṣẹ̀ṣẹ̀ kodò, ẹni kí n wá kúnlẹ̀ fún ìyàwó tó dé lẹ́yìn mi. Kábíyèsí ọba Adébùsùn yìí, àbọ̀nbọ̀n.